Make ọmọ yẹn ó wà very comfortable.
4, 5, 6, 7, 8.
Àtọmọ àti káàdì náà gbé lọ sí.
Kí ni update lórí iṣẹ́ tí mo gbé fún ẹ?
I also want to be hardworking like you.
Oh, really?
Yes, I love it.
Ṣé torí tiẹ̀ láti wá ya olòṣì nínú ìran wa? Wọ́n gbà.
Bí ọpọlọ rẹ ò tiẹ̀ pé, ṣé wàá di pátápátá ni?
Kò balẹ̀ nù ẹ̀.
Ìgbà wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá?
Kí ni? And I am so sure your brother kidnapped my child.
Infradigitata, Kuyetoria, IQ 0.01.
Mo fẹ́ rí bàbá mi.
Okay, wọ́n mọ tí màá ṣe.
Yeah, if this boy comes, trouble.
Orí àwọn eléyìí ọ̀gbadé o.
Kaido ni aya sọ́ọ̀gì, what if you do?
Gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ò yé mi.
Okay, o need help ní nísìnyí.
Kò sí bàbá ńlá arúnmọlẹ̀ tó lè fara gba oró tá a bá ta sí òní láti.
Èmi ò joyè yìí o, kò sí bàbá ńlá ku ẹnìkan tó lè má débẹ̀. Copy that, baba.
Oh, need it. It's very dangerous for you.
Are you hiding something from me?
How do you mean? Ó ní mo ṣẹ̀ṣẹ̀ fìyàn sílé ni, mo dẹ̀ ní kí n jáde kí n wá pè yín, wọ́n wà lé náà.
Kí ni irú èèyàn bíi tí ń ṣe ń bí?
And what do you say?
Bóyá kẹ́ ẹ pa wá.
Ah, máa bọ̀nà jẹ́.
Gbogbo ayé ló fẹ́ pa mí báyìí.
Best is not good enough for me. Give you 24 hours.
Ẹ là á mọ̀ mí. Ẹ jẹ́ bá sọ lọ́dọ̀. Ìrìnlẹ̀ omi ni.
That's